Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé gbogbo ọmọ Yorùbá ẹ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ṣì ni o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ara nǹkan tá à ń sọ rèé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn tó ń dé sí etí ìgbọ́ wa rèé o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọ̀dọ́mọbìnrin tẹ́ ń wò yìí, láti ìpínlẹ̀ Zamfara ni. Orúkọ rẹ̀ á máa jẹ́ Zainab Mohammed. Bẹ́ẹ̀ ni, Zainab Mohammed, ó jẹ́ ọmọ ọdún 22, 22 years of age. Àwọn ìjọba wọn lọ́hùn-ún, wọ́n ti ní wípé wọ́n fẹ́ dájọ́ kú fún un. Wọ́n dájọ́ kú fún un. Kí ló wá ṣe o? Ìyẹn gangan ni a fẹ́ wá gbọ́ báyìí. Kí ló ṣe tí wọ́n fi fẹ́ dájọ́ kú fún ọmọdébìnrin? Wọ́n ní pé nítorí pé ó ní òun ò ṣe ẹ̀sìn Mùsùlùmí mọ́, pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì lòun wá fẹ́ ṣe báyìí. Ó convert sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, that is Christianity, from being a Muslim. Alright, ẹ̀yin èèyàn wa, ó ti wá yé yín báyìí. Sharia law tí wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá rèé o. Kábíyèsí Elédùmarè! Sharia law tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá rèé. So nǹkan tí wọ́n fẹ́ sọ ìlú dà rèé. Wọ́n sọ ńgbà yẹn náà pé àwọn Muslim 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 ticket ni àwọn gbà fún Ààrẹ Tinubu. Láìpẹ́ náà la tún gbọ́ táwọn ọ̀gá àwọn Fúlàní tó ń pariwo pé tí kò bá ń ṣe pé ọ̀rọ̀ Muslim Muslim ticket, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò bá má wọlé, torí pé ọ̀rọ̀ Muslim Muslim ni àwọn Fúlàní, àwọn northerners, wọ́n ṣe dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ara nǹkan tá à ń sọ rèé. Àwọn arábí tán náà fẹ́ gbé Sharia law wá sí ilẹ̀ Yorùbá. So gbogbo nǹkan tí wọ́n fẹ́ máa dá lára rèé. Torí pé èèyàn ní pé okay o, òun ò fẹ́ ẹ̀sìn Mùsùlùmí mọ́ o, pé ẹ̀sìn Christian dẹ̀ ni ó pay òun. The next thing, ẹnìkan lọ pa. Wọ́n fẹ́ dájọ́ ikú fún wọn, ní pé wọ́n máa ṣe court proceedings ní ọjọ́ Friday, ọjọ́ Friday tó ń bọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán, wọ́n ti jáde síta. Wọ́n ní, "Ah, irú kí leléyìí torí Ọlọ́run? Ah ah, kí lọ́mọlọ́mọ ṣe? Ah, ó máa ṣe o. Ṣé ẹ̀yin ará bí, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ṣá? Ah ah, ṣé nǹkan tí wọ́n kọ́ yín àbí nǹkan tí ẹ̀yin kà nìyẹn nínú Quran pé téèyàn bá sọ pé òun ò ṣe ẹ̀sìn Mùsùlùmí mọ́, ẹ̀ kan lọ pa?" Àfi kí Elédùmarè gbà wá. Ìlú tí àwa ń pariwo rè pé kí gbogbo wa ká tètè jára wa, ká tètè kúrò nínú ìlú yẹn, because a kì í ṣe ìkan náà. Ẹ máa wo bí àwọn kan ṣe ń ronú. Àwọn eléyìí ni wọ́n máa ń jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí ẹ̀sìn Mùsùlùmí, tó dẹ̀ fi jẹ́ wípé àwọn kò ṣe gbogbo Mùsùlùmí gangan ni wọ́n máa ń wu irú ìwà báyìí. Ọ̀nà máa ń ronú bí eléyìí. Àwọn títí Fúlàní, àwọn títí North, àwọn ni wọ́n ń ṣe gbogbo àwọn oríṣìíríṣìí tó ń ṣẹlẹ̀ yìí. Ìdí rèé táwa fi ń ké pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bàbá, torí Ọlọ́run, ẹ tètè pín ìlú yìí, nítorí ìwà ìwé táwọn ará bíi fi ń ronú ó yàtọ̀ sí tiwa, ìṣesí wọn ó yàtọ̀ sí tiwa. Kí ló dẹ̀ dé? Wọ́n ní Nigerian Constitution guarantees religious freedom. Ṣé ti gbọ́? Constitution Nigeria gan ó ní pé èèyàn ní freedom, òmìnira wà fún ẹ tó bá fẹ́ ṣe ẹ̀sìn tó wù ẹ́. Kò ṣe dandan kó wá force àwọn èèyàn pé okay, o gbọ́dọ̀ ṣe ẹ̀sìn yìí. Since the constitution ní pé okay o, ẹ̀sìn yìí, o lè ṣe ẹ̀sìn tó wù ẹ́ tí kankan ò dẹ̀ ní ṣẹlẹ̀. Èwo wá ní ìtẹ́yìn wá sọ pé kí ọmọ ọlọ́mọ kí pẹ́ fẹ́ lọ pa nítorí pé ó fi ẹ̀sìn Mùsùlùmí lẹ̀? Kí ló dé? Èèyàn kan pariwo pé, ah, kí ló dé? Ṣé ẹ fẹ́ máa jà fún Muhammed ni? Kábíyèsí Elédùmarè. Nigerian constitution guarantees religious freedom. However, in states like Zamfara, parallel legal system, secular and Sharia exist, often leaving converts like Zainab trapped in a legal grey area. Efforts are underway to relocate the trial to a secular court where constitutional law could take precedence. Legal team urge that her Urged that a Christian, Zainab, should not be subject to Islamic legal proceedings. Okay, nǹkan tó wá sọ ń sìn ni wípé ẹjọ́ tí wọ́n fẹ́ dá yìí, wọ́n gbọ́dọ̀ gbé lọ sí ilé ẹjọ́ tó jẹ́ pé àwọn mùsùlùmí nìkan, nǹkan tí wọ́n believe nìkan ló máa ṣẹlẹ̀ ńbẹ̀, pé kán gbé lọ sí secular court tó jẹ́ pé àwọn Christian àti Muslim tó tẹ̀ wá ńbẹ̀, pé gbogbo ẹ̀ wọ́n ní máa ronú pé òkè ó gbọ́dọ̀ ṣe ẹ̀sìn lé mùsùlùmí, pé àwọn lè máa dájọ́ òdodo ni. Kábíyèsí Elédùmarè, àfi kí Elédùmarè gbà wá ní orí ìlú tí a ti bára wa pàdé o. Ọmọ ọlọ́mọ, ọmọ 22 years, wọ́n ní pé bọ́mọ yìí ṣe lọ sí ó lọ ṣe NYSC, ibẹ̀ ló ti pàdé ọkùnrin kan, pásítọ̀ kan tí òun àtẹ̀jẹ́ jọ wà. Ká tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní like ara wọn nìyẹn o. Ìyẹn wàásù fún un. Ìgbà tí ìyẹn dẹ̀ wàásù fún òun náà dẹ̀, ó dẹ̀ gbọ́ wàásù, ìwàásù yẹn dẹ̀ dùn mọ́, ó dẹ̀ touch soul ẹ̀. Ká tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, ó ní pé ah, ó dàbí òun máa kúrò nínú ẹ̀sìn mùsùlùmí wá sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. At the end of the day, bí ọmọ ọlọ́mọ ṣe dé Zamfara pé ah, òun fẹ́ máa lọ sí mosque mọ́, Kìrìsìtẹ́nì dẹ̀ lòun fẹ́ jẹ́. The next thing, wọ́n ní pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kàkà kí irú ẹ̀ ṣẹlẹ̀, pípa ni a máa pa. Ṣé bó ṣe ní pé kí wọ́n máa ṣe ẹ̀sìn rèé? Ṣé bó ṣe yẹ kó máa lọ rèé? Àfi kí Elédùmarè gbà wá. Ara nǹkan táwa fi ń pariwo pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ nìyẹn o, pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá dójú ẹ̀, kí olúkálùkù wa ká tètè mọ ibi tá a belong sí, nítorí pé the way tí àwọn arábí yìí tí wọ́n fi ń ronú tiwọn ó yàtọ̀. No wonder tí wọ́n fi pa ọmọ ọlọ́mọ Deborah ńgbà yẹn, wọ́n kàn waste ọmọ yẹn dànù. Ó mà ṣe o, àfi kọ́lọ́run gbà wá. Ìdí rèé táwa náà fi pariwo pé Sharia law gbọ́dọ̀ wá sílẹ̀ Yorùbá o, nítorí pé àwọn ará bíi nǹkan míì ni wọ́n fẹ́ wá dálẹ̀. That's exactly what it is. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo pé àfi kí Ọlọ́run nìkan ló máa gba ọmọdé yìí, pé káwọn èèyàn tètè sọ̀rọ̀ jáde o, nítorí pé àwọn ará bíi kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, the next thing, wọ́n á ní kán lọ pa ọmọ ọlọ́mọ nìyẹn o. Èèyàn kan tẹ̀ jáde tán pé pé ọmọ yìí, pé sì sọ pé nǹkan Kìrìsìtẹ́nì ni ẹ, pé tóun bá ní opportunity, òun máa fẹ́ kóun fẹ́ ọmọ yìí, pé ṣùgbọ́n bí àwọn arábí ṣe ń ṣe yìí, pé tàbá tètè sọ̀rọ̀ jáde, kán má kàn lọ pa ọmọ ọlọ́mọ for nothing. Àwọn ẹ̀sìn Sharia yìí táwa ń pariwo pé a fẹ́ nílẹ̀ Yorùbá, so nǹkan tí wọ́n fẹ́ wá ṣe tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá rèé. Ọlọ́run má jà rí kò ṣe dáadáa. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, ẹ̀yìn ẹ̀yọ́ wa. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni o, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.